Olúwa ó ṣé o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣé, a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹlẹ́dàá ó ṣé o. Ohun tí gbogbo àwọn olólùfẹ́ ọ̀dọ́mọdé olórin ní Toheeb Mighty ń sọ nìyí nígbà tí wọ́n rí fídíò tí ọ̀dọ́mọkùnrin náà ṣe tó fi dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ nígbà kan, ìyẹn Alhaji Semiu Afọlábí tó gba ayé mọ̀ sí Semiu White. Ọmọdékùnrin yìí sọ pé òun mọ̀ pé òun ṣe ọkùnrin yìí, ó lóun tọrọ àforíjì nítorí pé ọmọdé lòun, kò lè sí bí ọmọdé ti fẹ́ jẹ̀kọ́ tí kò ní há lọ́wọ́. Ó ní kí bàbá náà, ìyẹn Alhaji Semiu White, kó foríjì òun, kó dáríjì òun nítorí pé aláàánú òun ni, àti pé ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn iṣẹ́ èṣù ni, irú ẹ̀ kò sì ní wáyé mọ́ láyéláyé. Toheeb ní òun rọ gbogbo àwọn olólùfẹ́ òun pátápátá kí wọ́n bòun tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Semiu White nítorí pé ọmọdé ló ń ṣe òun. Nínú gbogbo tó ṣẹlẹ̀ láàrin àwọn tó dàbí awuyewuye, òun jẹ̀bi, òun sì gbà yí pé àṣìṣe tí ọmọ gbọ́dọ̀ ṣe sí bàbá ni, kí Alhaji Semiu White kó foríjì òun nítorí pé ọmọdé pátápátá lòun. Lẹ́yìn náà ni gbajúgbajà olórin ni, ìyẹn Aláyọ̀ Singer, Aláyọ̀ Singer, òun náà sọ̀rọ̀, ó tó náà tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Semiu White. Ó ní kó foríjì ọmọ yìí nítorí pé ọmọdé ló ń ṣe. Gbogbo ibi tí àwọn aláàánú, gbogbo ibi tí àwọn ọmọ tiẹ̀ náà bá dé ni wọ́n yóò rí àánú gbà. Aláyọ̀ Singer ó tọrọ, ó náà tọrọ àforíjì, ó bá Toheeb tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Semiu White, ìyẹn Alhaji Semiu Àfọlábí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé ní nǹkan bíi oṣù mélòó kan sẹ́yìn ni ariwo ọ̀hún lọ nígboro, tí rògbòdìyàn ń lọ nígboro, tí wọ́n ti Toheeb Mighty àti bàbá ẹ̀ jáde síta pé ẹni tó jẹ́ ìrànlọ́wọ́ wọn yìí, pé ẹ̀tọ́ ọmọ náà ó fi dùn ún. Wọ́n ní ẹ̀tọ́ Toheeb Mighty pé Alhaji Semiu White ó fi dùn pé ogun ẹ̀tọ́ tó yẹ kọ́mọ yìí rí nídìí sí orin tó ń kọ ni kò rí gbà. Ọ̀rọ̀ yìí ló di awuyewuye, ó di ọ̀rọ̀ táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́, tí Alhaji Semiu White náà sì jáde síta nígbà náà, tó náà ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ pé gbogbo ohun tó ń ṣe pátápátá yìí, òun ṣe fún ọmọ yìí ni, nítorí pé òun náà bímọ tó. Ó ní àánú tó ń ṣe ló fẹ́ di mímú lọ́wọ́ yìí. Ó ní àánú tó ń ṣe ni wọ́n fẹ́ sọ di mímú lọ́wọ́, pé òun kò jẹ̀bi ọmọ náà rárá, àti bí nǹkan tí ọmọ náà ń sọ káàkiri ìgboro.
For your Umura Nachi Service at Space, Aliati Travelantos ní ẹ bá lọ. For your Umura Nachi Service at Space, Bàṣà wọn ní ẹ bá lọ. From Lagos to Medina Street ní tiwọn, àṣepé iṣẹ́ ní Medina àti Mọ́kà. Sí yàrá fẹ́fẹ́ láwọn alfa tó dáńtọ̀, ayé gbàdúrà tó clean. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé. Wọ́n gbà sanwó díẹ̀díẹ̀ lọ́dọ̀ tiwọn. Hotel reservation tó súnmọ́ rárá pẹ̀lú Mẹ́kà Mẹ́dínà pẹ́kípẹ́kí. Ẹrù àwọn pásẹ́jà ò sọnù lọ́dọ̀ tiwọn.
For your Umura Naji Service àti
Àti bẹ́ẹ̀ sàlàbí ó mú fún tẹ́lẹ̀ jọ ìtẹ̀lé. Alábí ló sọ bẹ́ẹ̀ o, ìjọba ló sọ bẹ́ẹ̀ o.
Àti fòǹtẹ̀lù.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àti fòǹtẹ̀lù.
Alábí bá sọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.